Ó ní agbára láti possess àwọn ènìyàn.
Has the power to possess And that's the reason why they fought on his behalf.
Ìdí nìyí tí wọ́n fi máa ń jà fún un. Ọmọ mú wọn bí àwọn tí àwọn tán máa sọ pé ògùn mú àwọn hùn.
And it's as those that they said Ogun has captured them and they began And that's the way it possessed them.
Tí wọ́n máa ranjú. Bẹ́ẹ̀ ni ó máa ń possess wọn. Ìgbà tí wọ́n bá ti ṣe tí wọ́n fẹ́ ṣe tán, inú ojú wọn là.
And when they have done desire, and that's when they will eyes will be open.
Nítorí pé ọjọ́ òrìṣà ṣe mú ẹ̀jẹ̀.
And because
A kí gbogbo ẹ̀yin olólùfẹ́ padà sórí ìkànnì Yorùbá Space TV, níbi tá a ti máa ń mú àwọn ètò àti ìròyìn wá fún yín lọ́lọ́kan òjọ̀kan, gbogbo tó ń ṣẹlẹ̀ káàkiri Nàìjíríà, pàápàá nílẹ̀ Yorùbá tiwa. Ẹ wo, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí yín rè lórí ìkànnì yìí, ẹ bá wa subscribe, ẹ sì má gbàgbé láti tẹ button kékeré tó dàbí àgbo yẹn tí yóò máa ta yín lólobó nínú ìgbà tá a bá ti mú fídíò tuntun wá síta. Ẹ wo, èyí tá a tún wá fún yín lónìí, àrà ọ̀tọ̀ ni. Ó yá, ẹ wá lọ wo bó ṣe ń lọ, ẹnì ṣó níbẹ̀.
Èyí ni iṣẹ́ ńlá náà tábólíkà.
This is the great message.
Káìlíbó ṣìndàyàmà káìlíbó. Áńgẹ́lì yìí mú mi wà tábólíkà.
The angel took me on a great journey.
Ní ìrìn àjò ńlá yìí. Ṣìndábólíkù wàtàyàmà síndàyàmà káìlíbó. Ẹgbẹ́ yìí ná káìlíbó.
Listen carefully to this.
Ṣìndàyàmà káìlíbó. Ayé ń bẹnu ayé.
There is world inside the world.
Ẹ̀rí ayé tẹ́ wà yìí.
And this very earth you are,
Ṣìndàyàmà. Olúwa pé ọ̀pọ̀ ẹ̀dá ló ń dá.
the Lord said, there are many, many creatures he created,
Ṣùgbọ́n pààlà sáàárín wọn.
but he parted them.
Ìyẹn ni pé kì í ṣe ẹ̀dá èèyàn nìkan ní gbé inú ayé yìí.
That means that it's not just humans alone living in this earth.
Ohun àkọ́tà mo fẹ́ ká ẹ mọ̀ ni pé ohun tí Olúwa dá ọ̀pọ̀ ju ohun tí àwọn ènìyàn mọ̀ lọ.
And firstly, what I want you to understand what the Lord created. There are much that was human There are much things that God created.
Ọ̀pọ̀ nǹkan ni Olúwa dá. Ọ̀pọ̀ nǹkan ni a dá.
Much things were created.
Ṣíríbo kùbàsàrìbò kùbàsíríbo wàtáyà màkàìlò. Èyí ni ìdá mi.
And this is the answer
Ṣíríbo kùbàsàrìbò fún ọkàn náà.
to that
Wàtábólíkà ṣìndàyà màkàìlò nípa tó béèrè.
about what he asked
Wàtáyàmà ṣìndàyà màkàìlò. Mo fẹ́ sọ ìrìn àjò mi
And I want to tell about my journey
sí ojúbọ àlà.
To the shrine of Allah.
Káìlìbò. Ágẹ́yìn náà mú mi wàtábólíkà.
And the angel took me.
Ó lóun fẹ́ mú mi lọ ìrìn àjò. Ṣíríbò kùbà síríbò kùbà sáríbò kùbà sí.
And he told me he wanted to take me on a journey.
Ó mú mi lọ ní ìrìn àjò náà.
And as I began to follow him in that journey,
Wàtáyàmà. Táyàmà sìndàyàmà káìlìbò wàtáyàmà sìndàyàmà káìlìbò. Bẹ́ẹ̀ mo dé adé ibi ìtẹ̀dó náà.
And we got to that very junction.
Ohun tó kọ́ yà mí lẹ́nu ni pé síríbò kùbà sáríbò.
And what surprised me most is
Mo bá àwọn ènìyàn tí wọ́n gbẹ sínú sí ojúbọ náà.
I met people that are dried in that very shrine.
Bẹ́ẹ̀ ni mo bá ọ̀pọ̀ ẹ̀jẹ̀.
And I met many blood.
Ṣùgbọ́n mi ò lè rí èyí tí mínú gbogbo wọn.
But I couldn't find among them that is alive.
Ìtẹ̀dó yìí banilẹ́rù.
And this very habitation is very terrible.
Ó banilẹ́rù jọjọ.
It's very, very terrifying.
Nítorí pé ó kún fún ẹ̀jẹ̀.
Because it's full of blood.
Bẹ́ẹ̀ ni mo rí ohun tá a kọ́.
And I see what was built.
Ní four corner àṣẹ lólórígun mẹ́rin.
It was made a four corner end.
Ṣíríbù kùbá sáríbù kùbá síríbù wàtàyàmà síndàyàmà káìlìbù wàtábólì kàsíndàbólìkù káìlìbù. Bí mo ṣe ń lọ, èmi gangan tí mò ń rìn ní ojúbọ yẹn,
And as I even tread on, me that I'm walking in that shrine, I began to shiver.
mò ń gbọ̀n. Bẹ́ẹ̀ lágẹ́ wá pé kí bá ṣe bẹ̀rù.
And the angel said, I shouldn't fear because too much blood and many that were dry standing up
Torí mo rí ọ̀pọ̀ ẹ̀jẹ̀ àti ọ̀pọ̀ tí wọ́n ti gbẹ lóòró sí ojú òkè nínà.
to that very shrine.
Bẹ́ẹ̀ ló wí fún mi pé wò ó, èyí ni ojúbọ àlà.
But he told me, said, "Behold," said, "this is the shrine that of Allah."
Wípé kò sẹ́ni tí wá bí yìí tí tí wà láàyè.
He said, "No one comes here that will be alive because he is a great idol that no take up blood."
Nítorí pé ó jẹ́ òrìṣà ńlá tí máa ń mu ẹ̀jẹ̀. Ìdí nìyí tẹ́ fi rí ọ̀pọ̀lọpọ̀ akatakítí.
And that is why you will see many of these religious fanatics, that there are many blood that must be donated to that shrine
Ó ní iye ẹ̀jẹ̀ tó gbọ́dọ̀ lọ sí ojúbọ yẹn ní ojúmọ́. Wàtáyà màkàìlìbò ṣíńdáyà màkàìlìbò wàtábólì kàṣìndàyà màkàìlìbò wàyíríbò wàlíkàmà sàbàkàìlìbò ṣìndábòlìkù káìlìbò wàtáyà màsíndàbòlìkù káìlìbò ṣìndáyà màkàìlìbò. Bẹ́ẹ̀ ni mo béèrè lọ wáńgẹ́yìn náà pé mẹbí Ọlọ́run ó ní òrìṣà yìí ní náà pè ní Allah.
And I asked of the angel, but God is this same God that is called Allah also.
Ó ní òrìṣà ni o.
And he said it's an idol.
Ó ní ọ̀tọ̀ ní ohun Ọlọ́run tó ń dá gbogbo àgbáyé.
He said God of the creator of the earth is different.
Ọ̀tọ̀ ní Allah.
Allah is a different God.
Ó ní kí n wò ó káìlìbò wátábòlì kàṣìndàyàmà káìlìbò ó lọ́lọ́gàá o.
And he said, He said he also had masters.
Ó wá tún wò ó pé ta ló lè jí ọ̀gá Allah?
Then I began to look at that. Who is greater than Allah?
Bẹ́ẹ̀ ló wí fún mi pé èṣù ní ọ̀gá rẹ̀.
And he told me that devil is his master.
Pé èṣù ní ọ̀gá rẹ̀.
That devil is his master.
Pé kí n wo ẹ̀dẹ́ mi yìí pé ó ṣiṣẹ́ fóògùn.
He said, "Look at this creature." He said he walketh for darkness.
Ó jẹ́ ẹ̀dẹ́ mi akọ.
And he's very, he's a renowned valiant
Wàtábólì kàṣìndáyàmà káìlìbò wàtábólì kàṣìndáyàmà. Ó jẹ́ ẹ̀dẹ́ mi akọ.
Valiant spirit.
Nítorí pé lóòótọ́.
Because
A ní àwọn ọ̀pọ̀ òrìṣà tí wọ́n jù lọ ní ti agbára.
There are many idols that are greater in power than him.
Wátàyàmà káìlíbò ṣìndàyàmà káìlíbò wàtàbólíkà ṣìndàyàmà káìlíbò wàhíríbò káìlíbò wọ́n jù lọ.
They are greater than him.
Ẹ wo ṣìndàyàmà káìlíbò ọ̀pọ̀ òrìṣà ó ní ọ wà ṣùgbọ́n nítorí pé òrìṣà yìí jẹ́ akọ, kì í sì ṣe òrìṣà yìí ni wọ́n sìn jù ní àgbáyé.
There are many idols that they are. But because this idol is very valiant, It is not the only one that is being worshipped most in the world.
Àwọn òrìṣà kan wà tí wọ́n ní agbára jùlọ tí wọ́n tí wọ́n sìn, ṣùgbọ́n nítorí pé ó lé, ó sì jẹ́ akọ, ó jẹ́ akọ ní ojúbọ yẹn.
There are some idols greater in power than they worship. But he's very, very valiant. He's valiant. And in this shrine, I heard his voice.
Ohùn rẹ̀ ni mò ń gbọ́. Ohùn rẹ̀ ni mò ń gbọ́.
I heard his But I couldn't see the face.
O ò lè rí ojú rẹ̀. Not until tí Ọlọ́run wá fi irú ẹ̀dá tó jẹ́ hàn mí.
Not until God revealed to me the kind of being it is.
Kailibo kailibo, ó ní agbára gọjọ.
Very valiant.
Ó ní agbára, ṣùgbọ́n ó ní ọ̀gá tí wọ́n pè ní Èṣù.
Very valiant. But he has master, which is the devil.
Wàtáyà màsínà, nígbà tí mo wá fẹ́ kọjá ní ojú òkè yẹn tán, mo rí ọ̀pọ̀lọpọ̀ òkú.
When I'm about to pass through that place, I saw many dead, and the Lord told me, He said there are many
Bẹ́ẹ̀ lOlúwa sọ fún mi pé ọ̀pọ̀ ènìyàn ni mo ti fi òye ilé ayé rè.
that I made them to tread this journey of this world.
Kailibo sindayama kailibo wátayama sindayama wata boli kasinda boli ku kailibo sindayama kailibo watayama sindayama kailibo wípé kailibo ọ̀pọ̀ tí mo fi òye ayé rẹ̀ kailibo nítorí pé ohun tí mo dá sínú ayé wàtábólíkà àwọn ènìyàn kailibo wọn kò mọ ìdá kan nínú ohun tí mo dá ṣe ìrìbò wàtá ìrìbò wàtábólíkà sindayama kailibo wátayama wọn kò mọ ìdá nínú ohun tí mo dá.
Many I give the knowledge of the world, because what I created earth, people, they know not one tenth of what I created. Do you know One tenth of what I created?
Ìwé mọ́gán kọ̀kọ́ ìdá 27 nínú ohun tí Olúwa dá.
And even the scripture did not give in details of About 27% of what God created.
Ọ̀kẹ́ àìmọye ẹ̀dá ni mo dá wàtábólíkà ẹ̀rí ẹ̀dá alààyè àti àwọn ẹ̀dá kan kailibo adá wọn wàtáyàmà ṣáájú àwọn ènìyàn ṣì ríbò kùbà fẹ́ ríbò kùbà sí ríbò wàtábólíkà kailibo ṣìndàyàmà kailibo, ṣùgbọ́n àwọn ènìyàn ṣì ríbò kùbà wọ́n sin tí ọbẹ̀ dàda.
There are many creatures that are created. And this no creatures and some beings created before men they were being created. But humans, They began to worship what God created.
Wọ́n bọ́ ju ẹlẹ́dàá lọ.
They began to bow to him more than the creator.
Wàtáyàmà ṣìndàyàmà kailibo wàtábólíkà ṣìndàyàmà, ẹ̀rí ẹ̀dá yìí tí a pè ní Allah ṣé ọjọ́ òrìṣà kailibo Olópé mo ti fi ìmọ̀ rẹ̀ yí àwọn kan,
Say the Lord. This being that is called Allah, which is an idol. The Lord said, He said the knowledge has been made known to some,
Ṣùgbọ́n ọ̀pọ̀ kò ní agbára nínú.
but many don't have power in them
Kailibo ṣìndàyàmà kailibo láti tú àwọn àṣírí yìí.
to be able to divulge this secret.
Bẹ́ẹ̀ ni wàtábólíkà ọ̀pọ̀ ń bẹ̀rù kailibo nítorí pé ṣìrìbò ọ̀pọ̀ ló ti gba ikú wọn nípasẹ̀ ìṣẹ̀lẹ̀ yìí.
So many were fearful because many are dead by the reason of
Ṣìrìbò kùbàṣẹ́rìbò ìrírí yìí wàtáyàmà tí wọ́n bá sọ̀rọ̀ lórí rẹ̀ kailibo àwọn ènìyàn á bínú.
That's the reason why when they talked about it, people will get and this being I'm talking of,
Ẹ̀dá tí mo ń sọ yìí, ó ní àwọn ẹ̀dá ẹ̀mí kan tí wọ́n máa ń jáde láti mú ẹ̀jẹ̀.
it has some spirit being that came out to suck blood.
Tí wọ́n bá possess ènìyàn kailibo àwọn ènìyàn máa béèrè fún ẹ̀jẹ̀, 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 nítorí pé ẹ̀jẹ̀ ni.
When they possess a man, and people began to require blood, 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 Because it requires blood.
Lẹ́yìn ìgbà tí Olúwa fún mi ní message yìí tán, tí mo wá jẹ́ message ní ọ̀nà àkọ́kọ́ fún àwọn ènìyàn, bẹ́ẹ̀ ni a gbé àwọn ẹ̀dá ẹ̀mí kan dìde láti wá attack, ṣùgbọ́n wọ́n bá ọba àwọn ọba nílé, wọ́n bá àwọn ọba nílé ní ìtẹ̀dó tí wọ́n ń lò ní Saudi gan.
And because after what the Lord revealed to me, message, and I gave this message in the first time, the first way to and there was spiritual beings that were rose able to attack, but they met with King of Kings and they met with King of Kings, and in that habitation where they used, And in Saudi,
Ọ̀pọ̀ wọn mọ̀ wípé ẹ̀dá ẹ̀mí yìí kì í ṣe Ọlọ́run, ṣùgbọ́n láti mọ irọ́ fún àwọn ènìyàn kí wọ́n kí ó lè sìn wọ́n pè é wípé orúkọ mìíràn ní tí Ọlọ́run jẹ́ ṣìrìbó kùbàṣà ìrìbó kùbàṣìrìbó wàtábòlíkà wàkáìlíbò wàsìndàyàmàkáìlíbò wàyíríbò wàlíkàmà, ṣùgbọ́n ó ní àwọn ọ̀pọ̀ ẹ̀dá ẹ̀mí tí ń ṣiṣẹ́ fún un torí pé òrìṣà ńlá ni.
they knows that that this spiritual being is not God, but to begin lies for As agent for him because a greater idol.
Ṣìrìbò kùbàṣà ìrìbò, ṣùgbọ́n bí mo sọ ṣáájú, ọ̀pọ̀ òrìṣà ọ̀pọ̀ òrìṣà iná wà tí ó lágbára jùlọ.
Because and as I said at one time, there are many idols that are that are greater than him.
Àwọn ọ̀pọ̀ ẹ̀dá ẹ̀mí kan wà tí wọ́n lágbára jùlọ.
But there are some many spiritual beings that has power more than it is.
Ẹ̀jẹ̀ ń sọ ẹ̀jẹ̀ ń sọ lára wọn.
Let me say more among them.
Ṣíríbò kùbàṣàrìbò kùbàṣìrìbò, òrìṣà kan wà wàtáyàmà káìlìbò tí wọ́n pè ní ayabọ̀ ọ̀run káìlìbò wàtábólíkà wàsíndẹ́yàmà wàyérìbò wàlíkàmà wàsíndàbólíkù káìlìbò sìndàbólíkù.
There's an idol that is called Queen of heaven.
Ó gbé káìlìbò sìndàyàmà káìlìbò láàrin òrùn wàtàyàmà káìlìbò wàtàyàmà káìlìbò wàsíndàyàmà káìlìbò wàtábólíkà wàkáìlìbò sìndàbólíkù.
And in the sun.
Ẹ̀rí òrìṣà yìí káìlìbò ó náà máa mú ẹ̀jẹ̀ wàtàyàmà ó ní agbára káìlìbò sìndàyàmà káìlìbò wàtàyàmà sìndàyàmà, ṣùgbọ́n ara ẹ̀dá sí ọwọ́ Ọlọ́run ṣíríbò kùbàṣàrìbò kùbàṣìrìbò Wàtà ṣùgbọ́n wàtà bí ènìyàn bá ń fi orí balẹ̀ fún àwọn ẹ̀dá yìí, ìlú Ọlọ́run ò dùn sí.
And this idol, and he took blood too. And he has power. It's also among the creatures of God. Any bow to all these creatures, And God is not towards that soul.
Ṣíríbó kùbà sẹ́ríbó kùbà síríbó wàtàyàmà sinimá Ọjẹ́ òrìṣà tó le.
Is an idol that is very terrible.
Ṣùgbọ́n àwọn ọ̀pọ̀ òrìṣà náà ju òun náà lọ.
But there are many idols more than that.
Ẹ̀dá ẹ̀mí kan wà ọbẹ̀ ní inú omi wàtàbólíkà a pè ní Sindayama kailibo wàtàyàmà Queen of Coast.
But there's this creature that's in the river Is called Ayaba.
Ẹ wo ẹ̀dá mi yìí kailibo ṣìnà, ó ní agbára ju àlà lọ. Kailibo ṣìnà kailibo ọjà àwọn ẹ̀dá mi tó wà níwájú ṣíríbo kùbàṣẹ́bù.
The creature before.
Bẹ́ẹ̀ ni a ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹ̀dá mi.
And there are many creatures as that.
Ṣíríbo kùbà àwọn ẹ̀dá mi kan wà ní inú ayé yàtọ̀ sí àwọn ọ̀pọ̀ àwọn ẹ̀dá ọlọ́wọ́dá.
And there are some creatures in this Different from the creature that God created.
Ṣìndáyàmà kailibo àwọn ẹ̀dá mi yẹn wà nínú ayé.
These are creatures, they are in this earth.
Àwọn ẹ̀dá mi yìí, ẹ lè pè wọ́n ní àjànú.
And this creature, they can be called some spirit.
Ṣùgbọ́n bí wọ́n ṣe ń gbé ojú afẹ́fẹ́, wọn a máa gbé inú ilẹ̀, wọn a máa gbé inú ayé, nítorí pé ọ̀pọ̀ ẹ̀dá mi ní rìn kiri inú ayé báyìí.
But as they live it in the environment, because many creatures were walking no, on this land.
Ṣùgbọ́n apá àlà sáàárín wọn.
Were being parted.
Àwọn ń rí yín, ṣùgbọ́n àwọn tó wà nínú ẹ̀mí, wọn a máa rí wọn.
They can see but they that in the spirit they can see them.
Ṣùgbọ́n àwọn tí wọ́n sínú ẹ̀mí káìlìbò, wọn kì yóò lè rí wọn. Ṣíríbò pàṣẹ ọ̀pọ̀ nínú àwọn ẹ̀dá ẹ̀mí tẹ́ wà yìí tí wọ́n ń rí yìí, a rí nínú àwọn ẹ̀dá ẹ̀mí yìí ṣíríbò kùbà sáíríbò kùbà síríbò wàtàyàmà káìlìbò tí wọ́n a máa ń lo 300 years, 400, 1,000 àti jù bẹ́ẹ̀ lọ.
Many of these that were being And we can see among these that they use
A rí àwọn kan nínú wọn tí wọn kì í kú, a rí àwọn kan tí wọ́n máa ń kú, tí wọ́n kú inú àwọn ẹ̀dá ẹ̀mí ayé náà wà. Ṣíríbò
They are in this earth.
Kailibo shindayama shindayama shindaboliku wataboliku wakailibo shindayama kailibo wahiribo walikama wasindama kailibo. Ṣùgbọ́n ọ̀pọ̀ láàrin àwọn ẹ̀dá ẹ̀mí yìí tí àwọn ènìyàn ṣe ń bọ wọ́n kailibo, wọn a máa káàkiri.
But many among these are They worship them. They go all about.
Wọn a máa káàkiri, wọn a máa káàkiri, wọn a máa káàkiri.
They go all about. They go all about.
Ṣùgbọ́n ṣìrìbò a rí nínú wọn tí òkùnkùn ti possess, tí wọ́n ṣiṣẹ́ fún òkùnkùn.
We can see among them that have been possessed by the dark And they began to work for dark world.
Bí ojú Ọlọ́run ṣe korò láti bọ ère òrìṣà, bẹ́ẹ̀ ni ó korò láti kọjú sí òrùn
As God is is against idols and also to face the sun, that to bow to sun to worship.
láti pé à ń sìn ín. Ṣìrìbó kùbà sẹ́rìbó kùbà sẹ́rìbó wàtàyàmà síndàyàmà wàtábólíkà wàtábólíkà síndàmà. Ẹ wo ẹ̀dá mi tí mo kọ́ sọ̀rọ̀ níwájú rẹ̀.
And this creature I've said before
Ní ẹ̀jẹ̀ mímu ọmọ fún un ní agbára.
about sucking blood, He given power.
Ẹ̀dá mi yìí tí mo pè ní ó ní ìrù nídìí.
More power. This creature I call Allah. It has tail at his Behind and he was unable to seen as man.
Ó ní ìrù. Ìrí rẹ̀ ò sì ṣe é wò fún ènìyàn. Ìrí rẹ̀ kọjá tí ènìyàn lè wò.
His image, his likeness is more than what human can build.
Ẹni tó ní agbára èdìdì ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn,
Has the power of the blood of the Lamb.
tó ní agbára èdìdì ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn,
Has the blood of the Lamb.
àwọn yìí,
And these ones,
wọn àwọn náà ní agbára lórí rẹ̀.
These are the ones that are more powerful than him.
Àwọn la fún ní orí ọ̀fẹ́ kí ẹ̀dá ẹ̀mí yìí má bàa lágbára lórí wọn.
They are the ones granted grace that this creature will not be able to have power over them.
Torí pé ó ní agbára, ó sì ń possess ni.
Because he's valiant and possessed man.
Lóòótọ́ ẹ kì í ṣe ìdẹ́ ẹ̀mí tí í ṣe iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu.
Though it's not the creature that work wonders or signs.
Òfun ni nìkan gbà yóò fọ nìkan yóò gbà kan lọ́wọ́ rẹ̀ ni.
It will give you one and take out from you.
Nítorí pé ọ̀gá rẹ̀ gangan tí í ṣe èṣù, òun yìí fún èèyàn ní nǹkan láì gbà kan.
Because his master, which is the devil, never give something to man and will never take
Bí orí òrìṣà ṣe wà ní ilẹ̀ Yorùbá yìí, ọ̀pọ̀ ọ̀ràn míyàn ní Ògún ní àwọn kìnìkan bẹ́ẹ̀ náà ní Allah.
And so is Allah.
Òun náà wà ní ojúbọ rẹ̀.
He has his own shrine.
Kó tó di pé ànábì wọn Muhammed dé, ní òrìṣà yìí tí ní ẹ ti bọ́,
Before the ànábì In this shrine has somebody that is worshiping the shrine.
láti bọ́ gẹ́gẹ́ bí òrìṣà tó jẹ́ ọjẹ́ kanú àwọn òrìṣà ńlá.
He has been worshiping as an idol. It is one among the valiant idols.
Ṣùgbọ́n nígbà tó dé, a ní láti repackage ẹ̀ pé kí ni ó yẹ ká fún un.
And when they came, and it was repackaged. I said, what should be given to you?
Ṣùgbọ́n bí wọ́n ṣe kọ́ ìtẹ̀dó wọn yẹn, bẹ́ẹ̀ ni wọ́n kọ́ sí òde ẹ̀mí.
And as that place is being built, and that's how it is built in the spirit This is the kind of habitation that we began to we will be seeing and hearing sound from it.
Ṣùgbọ́n mo wí fún yín, ìtẹ̀dó yìí jẹ́ ìtẹ̀dó tí máa ń rin. Tí máa ń rin. Sound nìkan lẹ́kàn lè máa gbọ́ nínú rẹ̀. Ó lójú nínú àwọn ẹ̀dá ẹ̀mí kìnìkan tó lè dé ẹ̀gbẹ́ rẹ̀ torí ìwò rẹ̀ ọba nilẹ́rù jọjọ.
Some creature that able to enter to it because the likeness of it is very terrifying.
Ọ̀pọ̀lọpọ̀ yòókù afọ́n ní àìdíà ni.
And some were given the idea, but by grace, I'm made to tread Upon that I know that shrine, that habitation of it.
Ṣùgbọ́n mo wí fún yín, nípa orí ọ̀fẹ́ amú èmi di ojúbọ rẹ̀ ni. Mo di ojúbọ rẹ̀. Lẹ́yìn ìgbà tí mo wá jẹ́ iṣẹ́ yẹn, àwọn ará ẹ̀dẹ́ mi kan wá láti mi Saudi Arabia fúnra rẹ̀.
And when I gave that message, and there was a creature that was sent from Saudi Arabia.
Ẹ̀dẹ́ mi yẹn ẹ̀dẹ́ mi ó ń dàbí ẹyẹ ọ̀kín.
This creature, This one is like the peacock And it's very big.
Ó tóbi. Ó dẹ̀ ga.
And very tall.
Ṣùgbọ́n òun dúdú.
But this one is dark.
Ṣùgbọ́n àwọ̀ ẹyẹ ọ̀kín ni, ṣùgbọ́n ó dúdú, ó dẹ̀ ga.
And the complexion is like like a peacock.
Ọwọ́ torí iṣẹ́ tó jẹ́ yìí, a ní kọ́ wá gbẹ̀mí ẹ̀.
And it's very tall. And for this reason of this message you have been and said it's going to take your life.
Gbogbo ẹ̀rọ àlà gangan wa ò kò ní agbára. Àgbèmí ni ìwọ ẹ̀dẹ́ mi yìí.
And I said, Allah itself shall be swallowed up.
Agbẹ̀mí rẹ̀.
And this creature shall be killed.
Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni.
And also,
Kì í ṣe pé ó ní agbára nínú ẹ̀mí tó bẹ́ẹ̀,
it's not that he has that great power so much in the spirit realm, but
ṣùgbọ́n ó ní agbára láti possess àwọn ènìyàn.
he has the power to possess And that's the reason why they fought on his behalf.
Ìdí nìyí tí wọ́n fi máa ń jà fún un. Ọmọ mú wọn bí àwọn tí àwọn tán máa sọ pé ògùn mú àwọn hùn.
And it's as those that they said God has captured them and they began and that's the way he possessed them.
Tí wọ́n máa ranjú. Bẹ́ẹ̀ ni ó máa ń possess wọn. Ìgbà tí wọ́n bá ti ṣe tí wọ́n fẹ́ ṣe tán, inú ojú wọn là.
And when they have done desire, and that's when they will eyes will be opened.
Nítorí pé ọjọ́ òrìṣà ti mú ẹ̀jẹ̀.
And because it's an idol that taketh up blood.
Kì í ṣe ọ̀nà sí ìjọba Ọlọ́run.
And this is not the way to the kingdom of God.
Gẹ́gẹ́ bí mo ṣe sọ fún yín ṣáájú pé Jésù Kristi kì í ṣe Ọlọ́run gbogbo àgbáyé gan o, ọmọ Ọlọ́run ni.
Even I have said it aforetime that Jesus Christ, God of the universe, is not the God of the universe, but he is the Son of God.
Ọmọ Ọlọ́run ni. Tó jẹ́ ọ̀nà kan, ọ̀nà kan tí ènìyàn fi lè dé ọ̀dọ̀ Ọlọ́run.
Jesus is the Son of God, which is the only way the only way through which man can get to the God.
Ní ló fi sọ ló fi sọ pé ohunkóhun tí ẹ̀yin bá béèrè lọ́wọ́ Bàbá lórúkọ mi, a ó fi fún yín.
And that's why I said, everything you ask from the Father in my name shall be given you.
Mo ti sọ mẹ́rin ní ẹ gbọ́dọ̀ ní idea yẹn wípé kì í ṣe òun gangan ní ẹlẹ́dàá ohun gbogbo tó dá ayé, tó dá ọ̀run.
You must have that concept that that is not him himself, Jesus. He's not the creator of all things. He's not the creator of the heavens and the earth.
Òun la ẹlẹ́dàá yẹn ló rán níṣẹ́.
The creator sent him, but he is the one choosing and be beloved of him.
Ṣùgbọ́n òun ló fẹ́ tó yàn fẹ́ pé ó ní ọ̀rọ̀ tó wà pẹ̀lú rẹ̀ nígbà tá à ń dá ohun gbogbo.
He is the one that was with him when all things were created.
Ó ní ọgbọ́n.
And he is the wisdom.
Ó ní ọgbọ́n.
He is the wisdom.
Ó ní òye.
He is the Knowledge and understanding.
Ó ní ìmọ̀. Ó ló gbogbo.
And is all things.
Iye ebe ẹ ó ló gbogbo.
Is all things.
Nítorí pé òun ni Bíbélì sọ, ó ní ṣùgbọ́n fún àwọn Júù àti Hélénì, Kristi ní ọgbọ́n àti agbára Ọlọ́run.
Because the Bible for the Jews and Gentiles, that Christ is the knowledge and the power of God.
Ó ní agbára Ọlọ́run. Ọ̀hẹ́ ìdí nìyí tí ọba àwọn ọba fi yàtọ̀.
And this is the reason why the King of Kings is different.
Ó yàtọ̀ sóhun gbogbo.
He is different in all things.
Nígbà tí ẹ bá rí ẹni tí ó possess, yàtọ̀ pé bóyá ẹ wàásù fún un lásán, ẹ láti ṣe iṣẹ́ ìtúsílẹ̀ fún wọn, fún wọn láti fi ayé wọn fún Kristi.
And when you see someone that is being possessed, different from that you preach to that soul. That means that that person needs to pass through deliverance. That that person will be given
A ní láti tú wọn sílẹ̀ lọ́wọ́ òrí òrìṣà tó dè wọ́n.
Delivered from the idol that take hold of them.
Èrí òrìṣà tó ti dè wọ́n, tó possess wọn.
That's an idol that has possessed them.
Ìṣe pé àdá kìnnìkan ọ̀gá katakí àìdé katakítí.
No, they are not just they are fanatics.
Torí òrìṣà yẹn katakítí ni.
And because that shrine is the one that possesses them to be fanatics.
Á mú ẹ̀jẹ̀ bó ṣe wù ú. Àfàyà bó ṣe wù ú.
He rendered He cut off as he likes.
Ààrẹ dànù bó ṣe wù ú. Kì í ṣe iye ẹ̀jẹ̀ tí máa ń mú lójoojúmọ́ ọkọjá tí ènìyàn lè sọ pé iye ẹ̀jẹ̀ báyìí, iye ẹ̀jẹ̀ báyìí ni mo, torí pé akọni òrìṣà ni.
As many blood that they require daily,
Ìdí nìyí tí fi máa ń mú ọ̀pọ̀lọpọ̀ yìí. Kì í ṣe òun ni wọ́n sìn, ọ̀pọ̀ òrìṣà ni wọ́n sìn.
It's not the one that is being served, but there are many idols they worship.
Ṣùgbọ́n ọ̀pọ̀ òrìṣà ló lé agbára jùlọ.
There are many idols that are more valiant than him, but he is a valiant idol.
Ṣùgbọ́n ó jẹ́ òrìṣà akọ. Ìdá mi nìyẹn tí Olúwa fún ọkàn yẹn.
That's the answer that the Lord gave to that soul.
Ẹ ẹ mi ò ní òun kankan, ní òun kankan láti máa bá yín exchange.
We have no other thing to have as an Ìyẹn jẹ́ ìrìn àjò mi sí ojúbọ Allah.
That is my journey to the Mo sọ eléyìí gẹ́gẹ́ bí ẹnu Ọlọ́run.
I said this as a mouthpiece of God.
Tẹ́ bá ní agbára kankan nínú bóyá jìnnà ní ẹran wa àdàlọ́sọ dáàsọ ẹni tó ní ayé àtọ̀run òun ló fún mi lórí ọ̀fẹ́ láti lọ tú sílẹ̀.
If you have any other power that you want to send, send them and shall be consumed. That He that has the heavens and the earth has granted me the grace say to say this.
Iṣẹ́ tá a rán ikọ̀ kan kì í pakọ̀.
Whatsoever I send as a messenger of God, you can never die of it.
Àyànfẹ́ Ọlọ́run, ẹnu Ọlọ́run ni mí nípa agbára tí mẹ́nu ẹ̀jẹ̀ Kristi pẹ̀lú orúkọ náà lolúwa fi ní kí n lọ tó jẹ́
I am a choosing beloved of God and the mouthpiece of God by the power in the blood of Jesus and by the name he gave me to give the message and say to the world.
fún ayé. Ibo tó wá fẹ́ sọ eléyìí,
And I want to say this.
àwọn áńgẹ́lì kan wà tí wọ́n lé agbára
There are some angels that they are so valiant.
Àwọn ṣùgbọ́n ẹ rí ọ̀kan Kí n mú ẹ wá Angel Gabriel lásán.
Look at just When you speak of him, you can't take of Allah there.
Tí ẹ bá ń sọ̀rọ̀ rẹ̀, ẹ lè máa sọ̀rọ̀ Allah. Ṣùgbọ́n ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn áńgẹ́lì náà ju Angel Gabriel lọ.
There are multitudes of angels that were even greater than Angel Gabriel, that they were in same rank.
Tí wọ́n tọ́jẹ́ pọ́njọ wà ní èkíní. Olúwa yóò ràn wá lọ́wọ́.
The Lord will help us.
What you can do is to share this message.
Ohun tí o lè ṣe ni pé ṣáà pín iṣẹ́ ìránṣẹ́ ìpín kékàkiri jẹ́ kó dé ọ̀dọ̀ wọn.
Let the message get to them. I know when they watch it, they will be inspired.
Nígbà táwọn náà bá wò àwọn náà gan á wù wọ́n sókè.
Majority of them will be delivered from that spirit.
Ọ̀pọ̀ nínú wọn ni a ó tú sílẹ̀ nípa
Share it. Let them know.
ọ̀rọ̀ Ọlọ́run yìí.
I have done my part in deliver the message.
Èmi ti ṣe ipa tèmi láti sọ ọ̀rọ̀ náà.
Your part is to share it and let them know that Christ Jesus is the way and the Allah is not up to Christ himself, is not up to Christ himself.
Ipa tìrẹ ni pé òun ni láti pín káàkiri, jẹ́ káwọn ènìyàn kó mọ̀ pé Kristi Jésù ó nìkan ní ọ̀nà. O Allah yìí kò tiẹ̀ lè tó ìpele kankan nínú Kristi Allah òrìṣà ni.
And the Allah is an idol. And as you are doing so, you are blessed in the name of Jesus.
Bí ẹ sì ti ń ṣe bẹ́ẹ̀,
May the Lord bless you.
Kí Ọlọ́run kó bùkún fún yín.
Bye for now.